Ní orúkọ Jésù, lóko ẹrú, àtúràn mi lẹ̀, àtúràn mi lẹ̀, àtú ayé mi lẹ̀, àtúnṣe mi lẹ̀. Ó yá, gbàdúrà ní orúkọ Jésù. Àtú ọ sílẹ̀ lónìí, àtú ọ sílẹ̀ lónìí, àtú gbéyàwó rẹ lẹ̀ ní orúkọ Jésù, àtú ọ sílẹ̀. Ó yá, ó yá, ó yá, ó yá, lọ́wọ́ fini ṣiṣẹ́ ṣiṣẹ́ ní orúkọ Jésù. Àfàyè ẹni ṣiṣẹ́ ṣiṣẹ́, àtú ẹ sílẹ̀, àtú ọ sílẹ̀, àtú ọ sílẹ̀, àtú ọ sílẹ̀, àtú ọ sílẹ̀. Gbàtúlẹ̀, gbàtúlẹ̀, gbàtúlẹ̀. Ó yá, gbà, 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 ó yá, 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 ó yá. Mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́ lọ́wọ́ pẹ̀lú, mo bọ́, ó yá, mo bọ́ lórúkọ Jésù lọ́wọ́ pẹ̀lú. Ayé mi bọ́ lọ́wọ́ pẹ̀lú, ọ̀nà mi bọ́ ní orúkọ Jésù. Ní ọdún yìí mo bọ́, títí ayé mo bọ́, mo bọ́, mo bọ́, mo bọ́ lọ́wọ́ amúnisìn ní orúkọ Jésù, lọ́wọ́ akọ ẹni lẹ́rú ní orúkọ Jésù, lọ́wọ́ akọ ẹni sẹ́ni lẹ́rú ní orúkọ Jésù. Ó yá, mo bọ́.
Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni tó bá wà lóko ẹrú kò ṣiṣẹ́ fún ara rẹ̀, ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Kò sẹ́ni tí ń bẹ ní oko ẹrú ètò ń ṣiṣẹ́ fún ara rẹ̀ pé ibẹ̀ mò ń ṣiṣẹ́ fún ara mi ni. Ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Mẹ́kọ̀ọ́ gbàdúrà yẹn pé kí Ọlọ́run kó tú ọ sílẹ̀, kọ́lọ́run kó tú ọmọ rẹ lẹ̀, kó tú iṣẹ́ rẹ lẹ̀. Ẹni tí ń bẹ lóko ẹrú kò ṣiṣẹ́ fún ara rẹ̀ o, ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Kò sí ohun tó lè ṣe, ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Kò síbi tó bá lọ láyé, ó ń ṣiṣẹ́ fún oníṣẹ́ ni. Ayé rẹ láti bọ́ lónìí lọ́wọ́ oko ẹrú, ọmọ rẹ láti bọ́, ìgbéyàwó rẹ láti bọ́. Ò ní ṣiṣẹ́ fún oníṣẹ́ mọ́. Ọlọ́run yóò sọ iṣẹ́ rẹ di ńlá. Àǹdàlà bàbá, iṣẹ́ rẹ ò ní dìṣẹ́. Ó gbàdúrà, mo ní lọ́wọ́ oko ẹrú sẹ́, mo bọ́ nú ọdún yìí. Títí ayé mi mo bọ́, àwọn ọmọ mi bọ́. Gbogbo ohun ní mi tó bá mi wọnú ọdún yìí, ẹ bọ́ lọ́wọ́ oko ẹrú ní orúkọ Jésù. Ẹ bọ́ lórí ìrìn àjò mi lórílẹ̀‐èdè yìí, mo bọ́ lọ́wọ́ oko ẹrú ní orúkọ Jésù. Mo bọ́ lónìí ní orúkọ Jésù. Aṣọ mi lórúkọ tuntun, mo bọ́ lónìí. Gàgàgàgàdídà wà ìlì bùràgàdà, ayé mi bọ́ lọ́wọ́ oko ẹrú ní orúkọ Jésù. Atú ayé mi lẹ̀, ayé mi gbàtúnṣe lọ́wọ́ oko ẹrú o, atú mi sílẹ̀. Ọmọ Ọlọ́run, gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Atú mi sílẹ̀ lọ́wọ́ oko ẹrú ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Gbàdúrà, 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 gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Atú mi sílẹ̀ o, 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 atú mi sílẹ̀. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa.
Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò ayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wo ojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mo dé. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, Ọlọ́run ayọ̀, mo wojú rẹ. Ee, bàbá mi ṣe tèmi, ọ̀rọ̀ mi kò dayọ̀. Ọlọ́run ayọ̀, mo wojú.
Kó padà sí àdúrà yẹn. Arábìnrin kan, mo fẹ́ kó gbàdúrà yìí. Mo fẹ́ kó bọ́ lónìí lọ́wọ́ oko ẹrú. Mo fẹ́ kó bọ́ lórúkọ Jésù. Ọlọ́run fẹ́ jẹ́ kó bọ́ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni ẹ ó gbàdúrà, mo fẹ́ kó gbàdúrà yẹn dáadáa. Olúwa jọ̀ọ́, lọ́wọ́ oko ẹrú sẹ́ o. Orúkọ mi yẹ parẹ́ kúrò ńbẹ̀. Ìran mi ó yẹ kúrò ńbẹ̀ lónìí. Látòní lọ, Jésù ó ti fi ara rẹ̀ dí ọ. Ó ti san gbèsè rẹ̀. Yóò ṣiṣẹ́ fóníṣẹ́ mọ́ láyé mi ò mi ì ṣiṣẹ́ fóníṣẹ́ mọ́ ní orúkọ Jésù. Ó yá, ní orúkọ Jésù, ó yá, orúkọ mi ó yẹ kó kúrò ńbẹ̀ o. N fẹ́ kó gbàdúrà yẹn. Ó yá, ní orúkọ Jésù, ní orúkọ lọ́wọ́ oko ẹrú, ó yẹ yọ orúkọ mi kúrò ńbẹ̀. Ẹ̀jẹ̀ Jésù forúkọ mi kúrò ńbẹ̀ ní orúkọ Jésù. Ó yá, fà mí yọ, fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde. Mo ní fà mí jáde, ọmọ Ọlọ́run, fà mí jáde nínú kòtò ìṣòro tọ́ta jù mí sí. Ọmọ Ọlọ́run, fà mí jáde. Ó yá, jáde ní oko ẹrú lónìí ní orúkọ Jésù. Ó yá, jáde tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá, tilétilé, tiṣẹ́tiṣẹ́ ní orúkọ Jésù. Ní gbogbo, ó yá, jáde, ó yá, jáde, ó yá, jáde lónìí, jáde lónìí, jáde lọ́wọ́ oko ẹrú. Ó yá, jáde lọ́wọ́ oko ẹrú. Ó yá, jáde, ó yá, jáde ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ó yá, jáde ní orúkọ Jésù. Ó yá, jáde ní orúkọ Jésù. Ó yá, jáde. Mo ní kí Ọlọ́run kó fa ayé rẹ kúrò ńbẹ̀. Ó yá, jáde o. Mo bọ́ ńbẹ̀, mo bọ́ lórúkọ Jésù. Ó bọ́ lónìí lọ́wọ́ oko ẹrú. Ó bọ́ lónìí lọ́wọ́ oko ẹrú. Ayé mi bọ́ lọ́wọ́ oko ẹrú. Gbàdúrà, gbàdúrà. Ọlọ́run fẹ́ ṣèyanu ni lè bragada gàdàbò màlàbúragàdà. Látòní lọ, ayé rẹ kó rí o ìyanu ńlá, ìyanu ńlá, ìyanu ńlá, ìyanu ńlá. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Torí pé o fẹ́ ṣèyí Ọlọ́run ní orúkọ Jésù, ó yá, mú ọ jáde ńbẹ̀. Látòní lọ, ò ní wọ ọbẹ̀ mọ́. Ipa náà àtàgbà náà lórí ayé rẹ bàjẹ́ lónìí ní orúkọ Jésù. Ó bàjẹ́ lónìí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ìwọ Ọlọ́run, lórúkọ Jésù, ní gbogbo ní bá dáwọ́ ní ọdún yìí, àṣeyọrí kó wọ ọbẹ̀ lọ, àṣeyọrí kó wọ ọ̀nà mi lọ, àṣeyọrí kó wọ iṣẹ́ mi lọ, àṣeyọrí kó wọlé mi lọ. Agbá àṣeyọrí ní gbogbo ọ̀nà kó wọnú ọ̀nà mi. Mú mi ṣàṣeyọrí, mú mi ṣàṣeyọrí, mú mi làlùyọ, mú mi ṣàṣeyọrí ní orúkọ Jésù. Nínú ọdún, Olúwa sọ ọdún àṣeyọrí fún mi ní orúkọ Jésù. Ó yá, sọ́dà ọdún àṣeyọrí. Olúwa sọ́dà ní ọdún. Olúwa sọdún ìlọ́dún àṣeyọrí fún ọ̀nà mi ní orúkọ Jésù. Jẹ́ kí n ṣàṣeyọrí, jẹ́ kí n ṣàṣeyọrí, jẹ́ kí n ṣàṣeyọrí. Gbàdúrà, ó ṣàṣeyọrí sẹ́ni ní orúkọ Jésù. Ó di dandan ni. Ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí, ó ṣàṣeyọrí ní orúkọ Jésù. Ayé rẹ yóò ṣàṣeyọrí, ọ̀nà rẹ yóò ṣàṣeyọrí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ní ọdún iṣẹ́, ọdún ìyanu rẹ, ọdún iṣẹ́, ọdún ìyanu mi ni, ọdún iṣẹ́, ọdún ayọ̀ mi ni, ọdún iṣẹ́, ọdún ìgò mi ni ní orúkọ Jésù. 2015, ó yá, ó yá, ń ṣeré nínú rẹ, ń ṣeré, ń lọkọ, bẹ̀rẹ̀ sí so ohun tó ṣe nínú rẹ. Rèkàpá kò buragàdà màyú àbúàbúà fàkúfàkúfàwà yàkàbúragàdà. Nínú ọdún ń lọ mọ ọmọ Ọlọ́run, gbàdúrà sẹ́, ó lọ́kọ ni, ó níṣẹ́, ó láya ní orúkọ Jésù. Nínú ọdún iṣẹ́, ó nílé ìgbélú rẹ ni. Ó di dandan ni, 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 torí Jésù ń bẹ láàyè, Jésù ń bẹ láàyè. Ó mà sí dàgàbà mà tó tó libra mà tó tó ligẹbọ mà lọ buragàdà mà sọ tótólia mà tó tó ligaba mà súta libra mà kú bàkútàyẹ bàsútòlẹ mà tó tó. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ló ń bẹ láàyè, ìyanu lolúwa. Ó ń bẹ láàyè, ìyanu lolúwa. Ọlọ́run mi ń bẹ láàyè rẹ̀ sẹ́, ìyanu lolúwa. Ó ń bẹ láàyè, ìyanu lolúwa. Mo ní wá ṣèyanu, ìyanu lolúwa nínú ayé mi, bàbá, ìyanu lolúwa. Ayérayé ń bẹ láàyè rẹ̀ sẹ́, ìyanu lolúwa. Ó ń bẹ láàyè.
Olúwa bú jáde nínú ayé mi ọdún yìí. Olúwa bú jáde, Olúwa bú jáde. Fi ayé mi ṣèyanu, fi ọ̀nà mi ṣèyanu, fi ilé mi ṣèyanu. Ìdáwọ́lé mi gbogbo, mo ní kó jẹ́ ìyanu. Mo fọ̀rọ̀ mi lọ ní ọdún yìí, mo fi ọ̀rọ̀ mi lọ. Olúwa, mo fi ayé mi lọ wá. Olúwa, mo fi ọ̀rọ̀ mi lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Ayé mi gba ìyanu. Ọmọlọ́run, gbàdúrà, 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 gbàdúrà. Ó dá kí ayé rẹ kó gba ìyanu. Ó dá kí Jésù kó fi ìyanu bí ayé rẹ wò. Ó dá kí a pé orúkọ rẹ làpàkọ́tò lìbúragàdà níbi ire nínú ọdún ìṣẹ́ ní orúkọ Jésù. Ó yẹ kí àdúrà rẹ kó gbà ní orúkọ Jésù. Olúwa, fi ayé mi ṣe ìyanu, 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 ìyanu. Gbàdúrà, ìyanu ńlá, ìyanu ńlá, ìyanu ńlá, ìyanu ńlá. Ó yá, ìyanu ńlá, ó yá, ìyanu ńlá, ó yá. Má jòrè ọ màwúlà bùràbùrà màlúù bùràgàdà ní orúkọ Jésù. Ayé mi gbà, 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 gbà. Ìyanu Ọlọ́run, ìyanu Ọlọ́run, ìyanu Ọlọ́run ní orúkọ Jésù. Ayé rẹ kó gba ìyanu, ayé rẹ kó gba ìyanu, ayé mi kó gba ìyanu. Ìwọ ọ̀nà mi, gba ìyanu Ọlọ́run. Ó yá, gba ìyanu Ọlọ́run, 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 gba ìyanu Ọlọ́run ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi ìyanu fún wa ní orúkọ Jésù. Mo ní kí Ọlọ́run kó fi ìyanu fún ayé rẹ. Ayé mi gba ìyanu, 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 ayé mi gba ìyanu. Ọ̀nà mi gbà, ó yá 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 gbà. Ayé rẹ kó gbà lónìí ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Mo ní kí ìyanu kó wọlé tọ̀ wá, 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 kó wọlé tọ̀ wá. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ogun àsárépè mọ́ jẹ́ rí, àsárépè ní ọdún yìí mọ́ jẹ́ rí, jó jìnnà sí ayé mi. Àsárépè jó jìnnà sí mi. Lórí ọmọ, mọ́ jẹ́ rí o. Lórí ẹbí, mọ́ jẹ́ rí. Ogun àsárépè mọ́ jẹ́ rí ní orúkọ Jésù. Mọ́ jẹ́. Ẹ máa bọ̀ kíákíá bá yọ màá yá gàgùdà búrabàrà lè pura àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ní ogun àsárépè ní ọdún yìí mọ́ jẹ́ rí ní orúkọ. Lórí ọmọ mi, má jẹ́ rí, yóò jìnnà sí mi, yóò jìnnà sí ilé mi. Ogun àsárépè níbikíbi, ní gbogbo ọ̀nà gbogbo, mo ti fi ọ̀rọ̀ mi lé ọ lọ́wọ́ o. Mo fi ọ̀rọ̀ mi lé ọ ní orúkọ Jésù. Mo fi ayé mi lé lọ́wọ́ ní ọdún yìí ní orúkọ ogun àsárépè. Mo bá ìwọ Ọlọ́run sọ yìí, làkàkàkùlàdà wàyí bùràgàdà lè tètè lí bùràgàdà wàkútàkùràgàdà ní orúkọ Jésù. Ogun àsárépè, Ọlọ́run àlàyé, májàrí, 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 májàrí. Ó jìnnà, kó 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 jìnnà sí wa, kó jìnnà sáyé wa, kó jìnnà síṣẹ́ wa, kó jìnnà ní orúkọ Jésù sí ọ̀nà rẹ̀. Ogun àsárépè kó jìnnà ní orúkọ Jésù, kó jìnnà sí ọlọ́nà. Ogun àsárépè kó jìnnà ní orúkọ Jésù. Kí Ọlọ́run kó lè jìnnà síbùjókòó rẹ̀, kó lè jìnnà, kó lè jìnnà, kó lè jìnnà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó sọ fún Jésù, ó sọ fún Jésù,